Gbà ọ̀run ṣí fún mi, òjò ìfẹ́ tí ń rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀. Gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ní ọjọ́ Àbámẹ́ta, ọjọ́ 3 oṣù karùn-ún ọdún 2025. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni títayọ láti ipasẹ̀ ẹ̀mí. Àkọ́sórí wa láwùí nínú ìwé Dáníẹ́lì orí 6 ẹsẹ̀ 3. Dáníẹ́lì ya ara rẹ̀ sọ́tọ̀ láàrin àwọn alákòóso àti àwọn baálẹ̀ nítorí ẹ̀mí tí ó tayọ wà lára rẹ̀ débi pé ọba sì ń gbèrò láti fi ṣe olórí gbogbo ìjọba. Dáníẹ́lì orí 6 ẹsẹ̀ 3. Ẹ̀kọ́ kíkà wa la ó rí nínú Ìṣe àwọn Àpọ́stólì orí 6, a ó kà á láti ẹsẹ̀ 1 dé ẹsẹ̀ 8. Ǹjẹ́ ní ọjọ́ wọ̀n-ọn-nì, nígbà tí iye àwọn ọmọ ẹ̀yìn ń pọ̀ sí i, ìkùnsínú wà nínú àwọn Hélénì sí àwọn Hébérù, nítorí tí à ń ṣe ìgbàgbé àwọn opó wọn ní ìpínfúnni ojoojúmọ́. Àwọn 12 sì pe ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ẹ̀yìn jọ sọ́dọ̀, wọ́n wí pé, kò yẹ tí àwa ìbá fi ọ̀rọ̀ Ọlọ́run sílẹ̀ kí a sì máa ṣe ìránṣẹ́ tábìlì. Nítorí náà, ará, ẹ wo ọkùnrin méje nínú yín, olórúkọ rere, ẹni tí ó kún fún ẹ̀mí mímọ́ àti fún ọgbọ́n, ẹni tí àwa ìbá yàn sí iṣẹ́ yìí. Ṣùgbọ́n àwa ó dúró ṣinṣin nínú àdúrà ìgbà àti nínú iṣẹ́ ìránṣẹ́ ọ̀rọ̀ náà. Ọ̀rọ̀ náà sì tọ́ lójú gbogbo ìjọ, wọ́n sì yan Stefanu, ọkùnrin tí ó kún fún ìgbàgbọ́ àti fún ẹ̀mí mímọ́, àti Fílípì, àti Prókórù, àti Níkanóru, àti Tímónì, àti Pámẹ́nà, àti Níkólà, aláwọ̀ṣe Júù ará Áńtíọ́kì. Ẹni tí wọ́n mú dúró níwájú àwọn àpọ́stólì. Nígbà tí wọ́n sì gbàdúrà, wọ́n fi ọwọ́ lé wọn. Ọ̀rọ̀ Ọlọ́run sì gbilẹ̀, iye àwọn ọmọ ẹ̀yìn sì pọ̀ sí i gidigidi ní Jerúsálẹ́mù. Ọ̀pọ̀ nínú ẹgbẹ́ àwọn àlùfáà sì fetí sí ti ìgbàgbọ́ náà. Ẹsẹ̀ 8, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Àti Stefanu tí ó kún fún oore ọ̀fẹ́ àti agbára, ó ṣe iṣẹ́ ìyanu àti iṣẹ́ àmì ńlá láàrin àwọn ènìyàn. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Nígbà tí àwọn ènìyàn bá sọ pé o lè ṣe dáradára ju bí o ti ṣe tó lọ, ó túmọ̀ sí pé ènìyàn lè tún ṣe àfikún sí àṣeyọrí tó ga jùlọ tí ènìyàn ti ṣe tẹ́lẹ̀. Àmọ́ ṣá, nígbà tí a bá ń sọ̀rọ̀ nípa títayọ, ó túmọ̀ sí pé nǹkan dára débi pé kò sí àfikún kankan tí a tún lè ṣe sí i. Nínú ìwé Lúùkù orí 1, ẹsẹ̀ 31 àti ẹsẹ̀ 32, áńgẹ́lì sọ fún Màríà pé ọmọ náà tí ó máa lóyún rẹ̀ yóò jẹ́ ẹni ńlá. Nínú ìwé Fílípì orí 2 ẹsẹ̀ 9 dé ẹsẹ̀ 11, Bíbélì sọ pé Ọlọ́run fún un ní orúkọ tí ó ga ju gbogbo orúkọ lọ. Jòhánù orí 3 ẹsẹ̀ 24 náà tún sọ pé Ọlọ́run fún Jésù ní ẹ̀mí mímọ́ láì ní òdiwọ̀n. Ohun tí ó máa ń pinnu bí onígbàgbọ́ ṣe máa tóbi ni bí ìwọ̀n ẹ̀mí mímọ́ ṣe pọ̀ tó nínú ẹni bẹ́ẹ̀. Jésù tayọ nítorí tí kò ní ẹ̀mí mímọ́ tó ṣe é wọ̀n. Ó kún pátápátá fún ẹ̀mí mímọ́ ni. Ọ̀kan lára àwọn ọmọ mi kan Wá bi mí nígbà kan pé, "Bàbá, ṣé ẹ mọ Bíbélì dáadáa? Ta ni Prókórù?" Mo béèrè pé, ṣé orúkọ náà wà nínú Bíbélì? Ó wá sọ pé, mo rò pé ẹ sọ pé ẹ mọ Bíbélì ni. Ó tún béèrè lẹ́ẹ̀kan sí i pé, ta ni ń jẹ́ Níkánọ́nà? Mo sọ fún un pé mi ò mọ̀. Ta ló ń jẹ́ Tímónì? Mo sọ pé, ṣé ó túmọ̀ sí Símónì? Ó sọ pé rárá o, Tímónì ni mo sọ. Mo dá a lóhùn pé mi ò mọ Tímónì. Lẹ́yìn náà ó sọ fún mi pé gbogbo orúkọ tí òun dá jẹ́ ara àwọn díákónì méje àkọ́kọ́. Èyí fi hàn pé nínú ẹgbẹ́ ènìyàn tí a yàn pẹ̀lú ìmọ̀ àti ìrírí kan náà, àwọn kan sì tún lè fi ìdí àṣeyọrí múlẹ̀ ju àwọn mìíràn lọ tí wọ́n ó sì tayọ. Gbogbo wọn ní ìmọ̀ kan náà, ṣùgbọ́n nígbà tí a bá béèrè láti dárúkọ àwọn díákónì àkọ́kọ́ nínú Bíbélì, ọ̀pọ̀ ènìyàn yóò kàn dárúkọ Stefanu àti Fílípì nìkan. Níbi Bíbélì kíkà wa ti òní, a rí i pé Stefanu jẹ́ ẹni tó tayọ, ó sì ṣe àwọn ìyanu ńlá àti iṣẹ́ ìyanu láàrin àwọn ènìyàn nítorí pé ó kún fún ìgbàgbọ́, agbára àti ẹ̀mí mímọ́. Kíkún fún ẹ̀mí mímọ́ wà ní ìpele ìpele, àti bí o bá ṣe pòǹgbẹ sí ni yóò pinnu ìpìlẹ̀ tí wàá ní láti fi máa ṣiṣẹ́. Olùfẹ́, láti lè ṣe àṣeyọrí, o gbọ́dọ̀ mú kíkún fún ẹ̀mí mímọ́ lókùnkúndùn ní gbogbo ìgbà. Lo àkókò tó péye níwájú Ọlọ́run pẹ̀lú ìyìn àti ìjọsìn. Bí o ṣe ń ṣe bẹ́ẹ̀, wàá máa kún fún ẹ̀mí mímọ́, a ó sì ró ọ lágbára láti lè tayọ ju àwọn tí a rò sí ẹni tí ó ṣe àṣeyọrí jù lọ. Kókó àdúrà lórí ẹ̀kọ́ yìí. Ẹ̀mí mímọ́, jọ̀wọ́ kún mi títí màá fi kún àkúnwọ́sílẹ̀ ní orúkọ Jésù. Àmín. Bíbélì ní ọdún kan. Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ní láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Kíróníkà kínní, orí 13, orí 14, orí 15 àti orí 16 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Orin Mo fẹ́ kí n dàbí Jésù. Tí o kò bá tí ì fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ láìkí péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful.